Tọ́ ẹ̀yin èèyàn, níbí báyìí láti rí gbajúgbajà òṣèré tíátà Ibrahim Abiodun Chatta bí tó ti ń ṣí àpótí ìpeni wá síbi àfihàn fíìmù fún ìgbà àkọ́kọ́ ti fíìmù Fúnkẹ́ Akíndélé. Ó pe àkọlé rẹ̀ ní Behind the Scene. Òun náà sì kópa nínú fíìmù náà. Ó ti ń tú àpótí ló ń sọ àwọn ọ̀rọ̀ dídùn nípa Fúnkẹ́ Akíndélé. Láìsí àní-àní, Fúnkẹ́ Akíndélé mórí àwọn èèyàn wú pẹ̀lú àrà ọ̀tọ̀ tó ṣe àpótí ìpeni rẹ̀ yìí.
Olúfúnkẹ́ ṣe bẹ̀bẹ̀ lónìí o, ẹ̀rù á sì bọ́mọjọ́ lọ́jọ́ òní náà. Ayọ̀túndé ṣe bẹ̀bẹ̀ lónìí o, ẹ̀rù á sì bọ́mọjọ́ lọ́jọ́ owó níná. So I got my own invite to one big thing, one huge thing. Movie premiere, movie that will be out from on the 12th of this month, December. Something very huge, something, anyway, come on, be overhyping chairman. You all have already known who Funke of Fan is, FAAN, Nigeria Limited. You know who Funke is now, but this one I want to show you because eléyìí is one of its kind. I don't know what that woman is doing that she's trying to you understand. So this is my invite to the show that is happening tomorrow. That is the premiere of BTS, Behind the Scenes by Olufunke Ayotunde Akindele. So let me show you what this is. Ṣẹ́rí, ntọ́jọ́ ẹni páàdì wa yìí. Now,
Hello, this is your girl, your sister, your friend, your bestie, Olufunke Akindele. I want to use this opportunity to invite you to the premiere of my new movie, Behind the Scenes.
Order. I've seen this before, but I needed to show you people what Funke packed in this box. Kilo, imagine if you go put lólè. But this, okay, so yeah, eléyìí nù. Each time tẹ́ bá ti ń ṣí lẹ́mọ̀ gbọ́n Fúnkẹ́ ló máa sọ hello fún yín. Ṣé ti gbọ́? Ó fẹ́ sọ hello. Mo sáré pa lẹ́nu mọ́. And this art by Yeye. Ṣé lè ojú okay, ó ní adjustable torí orí mi orí kókó ló bí orí awo lórí mi. So but ah, ṣé mi ní ìwọ lòdì báyìí? Mo sì fẹ́ jáde o, but tí máa láwo ilé ìlọbi tí mò ń lọ. Káàdì tí pèmí sáwọn èèyàn ní sọ pé nǹkan ṣe ní báyìí ṣáta. Ok, fìlà mi rè kẹ́nìkan ọmọ tọrọ ẹ̀ lọ́ọ̀ mi. Okay, so this is a pouch tá a lè gbé kọ́rùn máa kó nǹkan sí, kó fóònù sí. Bí ìgbà náà àwọn ìyá lọ́jà. This is it. And I also got this and I love this. Eléyìí ó lè yí ti ara rẹ̀. Fúnkẹ́ náà, Fúnkẹ́ má pa wá náà. BTS má pa mí náà. So here again I have this fan. Àwọn obìnrin lélẹ́yìí fìtì, obìnrin gidi kan, obìnrin tí mi tí mọ̀ ni mo fẹ́ fún lélẹ̀. Tó táwọn ọkùnrin obìnrin bá ti kun makeup tán, a máa ṣe ọ̀sẹ̀ mi ìlú mọ́ gbélé eré ìlú ẹ̀ máa dàbí ó ti yé. Then okay, selfie time. This is a selfie stick and this is selfie iná for fun. Olúfúnkẹ́ Ayọ̀túndé Akíndélé, Olúwa fi àlùbáríkà sí BTS, Olúwa jẹ́ kó dáa o. See you guys tomorrow at BTS premiere, Lekki, Lagos, IMAX Cinema. And inshallah Rahman, Ọlọ́run dẹ́mi wá sí, all of us will be seeing this film nationwide, in all the cinemas nationwide, from on the 12th of December this month. God bless you. I love you.
Ẹ̀yin èèyàn, ti rí bí Ibrahim Chatta ṣe tú àpótí ìpeni wá síbi àfihàn fíìmù fún ìgbà àkọ́kọ́ ti Fúnkẹ́ Akíndélé fún fíìmù rẹ̀ tó pè ní Behind the Scene. Ó wá ní kinní kan tí mo ṣàkíyèsí nípa Fúnkẹ́ Akíndélé. Tí mo sì ṣàkíyèsí yẹn ò ju pé gbogbo ìgbà táwọn èèyàn bá ti wò pé ah, ipa ti pin, Fúnkẹ́ Akíndélé ti gbìyànjú, ó ti ṣe gbogbo nǹkan tó lè ṣe, a kò tún lè ṣe jù báyìí lọ mọ́. A kàn tún gbé àrà míì yọ ni. Bá ti wá gbé àrà yẹn yọ, á wá lé àwọn yòókù léré. Ó sì jẹ́ nǹkan tó dáa nítorí pé òun ló máa gbé agbo òṣèré wa lárugẹ. Ìgbà tó bẹ̀rẹ̀ sí í jó, tó bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ takuntakun láti ṣe ìpolówó fíìmù rẹ̀. Bẹ̀rẹ̀ sí í lo gbogbo àwọn tó ṣe fíìmù, àwọn tó kópa nínú fíìmù rẹ̀ láti ṣe ìpolówó, tó máa gbalé ìtura fún wọn, tí wọ́n á jọ lọ ya content, tí wọ́n á jọ lọ ṣe gbogbo kínní. Làwọn yòókù náà wá wò pé à.
Ó mọ̀ yẹ káwa náà máa ṣe ìpolówó ọjà fíìmù wa dáadáa. Bíi pé gbogbo èèyàn ló ń jósìn, tó bá ti gbé fíìmù jáde wá ní láti ṣe content kan, bóyá kó ṣe skit àbí kó ṣe, bóyá kó jó àbí kó ṣáà pe àwọn skit maker láti wá bá ẹ ṣe ìpolówó fíìmù ẹ. Fúnkẹ́ Akíndélé jẹ́ èèyàn kan tó ní ọgbọ́n àtinúdá tó tayọ. Ó sì máa ń sábà fẹ́ ṣe nǹkan ẹ̀ lára ọ̀tọ̀. Àwọn nǹkan tèmi ṣàkíyèsí nípa arẹwà òṣèrébìnrin ilẹ̀ wa yìí ní. Ṣé gan tẹ́ ẹ wo fídíò débi tẹ́ ẹ wò dé? Ẹ jọ̀ọ́, ẹ bá mi fẹ́ràn fídíò yìí, kẹ́ ẹ sì subscribe sórí ìkànnì yìí kẹ́ ẹ tó lọ. Ẹ ṣé púpọ̀.